Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
A kú ìsinmi òpin ọ̀sẹ̀, wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ìsinmi lónìí. Àwa oníkíláàsì àwọ̀ kíláàsì wa lọ́la láṣẹ Èdùmàrè, lágbára Ọlọ́run. Mo kí pé ẹkú dédé àkókò yìí ibikíbi tẹ̀ tí láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi, Àjàó àrò ni mí, Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. N tó gbé mi wá ọ̀pọ̀, n ò sì ní pẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, ẹ rí i pé òní ni àyájọ́ ọjọ́ ìjọba àwa ara wa, Democracy Day. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a kúrò nínú ìṣèjọba ológun, a bọ́ sí eléyìí tí wọ́n ń pè ní alágbádá, tá a pè ní the government of people, the government of the people, by the people and for the people. Ìjọba látọwọ́ aráàlú, ìjọba aráàlú látọwọ́ aráàlú fún aráàlú. But unfortunately, it is the government of them, by them and for them. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn nìkan wọ́n ń da ara tí wọ́n ń da jẹ. Gbogbo mùsùnmùsùn inú òṣèlú wọn ti jẹ tán, wọ́n wá fi wàsàwàsà lẹ̀ fún wa. Gbogbo ẹran tí ń bẹ nínú ọbẹ̀ òṣèlú wọn ti wà jẹ, àsámi egun ló kù tí wọ́n ní káwọ́ ọmọ kan yín mọ́ káàkiri. Ìsìnkú yín ò ní nísinmi.
Ọ̀gbẹ́ni try díẹ̀.
Come on.
Ọ̀gá ní báwọn Ibrahim Chatta ṣe ń ṣe.
Come on. So
and for them. Lélẹ̀ tó tún.
Láì dènà pẹ̀lú nítorí àkókò wa, tí n bá bẹ̀ yín pé kẹ́ bá mi share program yìí láàrin ìṣẹ́jú kan, mo mọ̀ pé ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ gẹ́tì ẹ̀ kí n kàn sọ̀rọ̀ díẹ̀ náà láàrin àsìkò kọ̀ọ̀kan náà ní kí n sì yọ̀ǹda yín kẹ́ lọ sùn, kémi náà sì lọ sùn. Mo kí bẹ́ẹ̀ ṣe wọlé o, mi ní wáńtì o. Mo mọ rírì yín o. Ọ̀la ní Sátidé, ìnáwó ọ̀pọ̀, àkọlùkọgbà here and there. Ọwọ́ epo, ẹsẹ̀ ẹja, àtẹnu kálukú náà ni ó gbìyànjú wá bì kan lọ lọ́la. Àfàwà tá a níṣẹ́ oníṣẹ́ kọ̀ lábọ̀, àwa wọn ń pè bẹ́ẹ̀. God bless you, sir. God bless you, ma. Bẹ́ẹ̀ ṣe wọlé ẹ̀ bá ń pín program yìí kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kú, kó dọ́nà jíjìn. Kábàárà wa sọ̀rọ̀ pápápá. Mo mọ̀ pé bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó ṣe lọ́dì, bí ó ti mọ ní ọmọ akédèdèrìn ó sì ń bi òkú ìyá ẹ̀, kò ní burúburú kọ́mọ̀kẹ́ni kankan mọ́ ni. Mo mọ̀ pé bí wọn ṣe wá lóde lánàá, àwọn èèyàn kan máa míìsì mi, wọ́n máa wá yẹ̀ wò Sáwíkóńkó ṣe program lónìí ni, àbó ti ṣe tá a mọ̀ ni. Ọlọ́run ọba ò ní fi wá wọn ra wa. I love you and I always appreciate you. Ìdí ni pé láìsí ẹ̀yin kò sáà sí èmi. Wow. So pápá ṣe ti bá ń pín. Mo kí ẹ̀yin èèyàn mi lórí YouTube káàbọ̀. You are welcome, sir. You are welcome, ma.
Ẹ̀já dúró ìṣẹ́jú kan dà àwọn èèyàn bíi mélòó kan kí wọ́n wọlé, torí pé kò sí ní tá a fẹ́ fi ipa tí wọ́n máa kó lórí ètò yìí wé. Ẹni tó máa dá sétò, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò bá wa bẹ̀rẹ̀. Ní Yorùbá fi ní ẹni tí yóò bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀. Ọ̀rẹ́, welcome sir, welcome ma. Ọ̀rẹ́ rẹ méjì ń jà, òun wò wọ́n ràn wọ́n fi lura wọn pora wọn mọ́lẹ̀ kítọ́kítọ́. Ọwọ́ ẹsẹ̀ ní ẹ má jà mọ́, ọjẹ̀bi ọjẹ̀bi. Ọ̀yẹ̀ kan méjèèjì ó dáwọ́ lu ọ̀kan fẹ́ lu ọ̀pá ni. Nígbà tí wọ́n ń tara wọn láyà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa dì mú ìwọ etí pé kí wọ́n má jà, kó o wí fún wọn pé ìjà ò dọ́là, ó kọ lásán ní sọ ni. Sọmọ kí káàbọ̀ ẹ̀yin òbí mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin daddy àti mummy mi, ẹ kú fẹ́, ẹ kú fẹ́. Now, pápápá, àwọn tó bá kù wọ́n mọ̀ bá wa lẹ́nu ẹ̀. Kì í jẹ́ aládùn ara mi kí n mọ̀ dá yín dúró. Ara mi kì í gbà á. Ń bá ní lọ́kàn pé wọ́n dá yín dúró, ara mi ò ní gbà á. Bẹ́ẹ̀ ó sì wù mí káwọn èèyàn bíi mélòó kan wọlé padà, káwọn èèyàn bíi mélòó kan wọlé sórí ètò yìí. Ẹ̀yin ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí Facebook, ẹ make sure pé ẹ follow mi, ẹ sì like page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Alright, now, òní ní àyájọ́ Democracy Day. Èmi àtẹ̀yìn mọ̀ nínú oṣù yìí kan náà, ok, oṣù tó lọ la ṣe Children Day. Àwọn ọmọ tó wà lákòlò àwọn ajínigbé, inú bẹ̀ wọ́n ti ṣe Children Day, inú bẹ̀ náà ni wọ́n ti ṣe Democracy Day lónìí. Well, ó ní àwa kan tó touch, kì í ṣe pé ó ní àwa kan tó touch, ó touch gbogbo wa gẹ́gẹ́ bí abiyamọ ń pé bó ló ṣe rí bẹ́ẹ̀. We can't just help the situation. So àwọn kan wá pàtẹ ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ nílùú Àbújá. Mi ò fẹ́ understand the government dàbí alára, ẹ má bínú, ẹ foríjì mi o. Lóòótọ́, àwọn protest kan máa ń bẹ tí wọ́n máa hijack máwọn tó protest lọ́wọ́, ṣùgbọ́n àwọn protest kan ń bẹ tó jẹ́ pé ó ní ìdí pàtàkì, ó sì níṣẹ́ pàtàkì tó yẹ kó jẹ́. Kì í ṣe gbogbo protest ní Nàìjíríà ló yẹ ká máa reject tàbí ká máa ignore. Ọmọyẹlé Sowore ti pàtẹ oríṣiríṣi protest ní Nàìjíríà, àtẹlẹ́yìí tó da, àtẹlẹ́yìí tí ò da, ṣùgbọ́n eléyìí tí wọ́n ṣe lónìí, èmi fúnra lára mi kí wọ́n lẹ́yìn, mo sì kí wọ́n pé wọ́n kú iṣẹ́. Lóòótọ́, nbí protest láti rí Ọmọyẹlé Sowore. Having said that, ká dúpẹ́ lọ́wọ́ èyí tó jẹ gúgúrú abọ́ kan. Bọ́ bá rògùtà sí òní gbìyànjú ni yóò gbìyànjú fa. So now, wọ́n ń ṣèwọ́de wọn wọ́ọ́rọ́wọ́, àwọn ọlọ́pàá jáde, wọ́n fin tajútajú sí wọn. Ọmọyẹlé Sowore balẹ̀ dìm, bó tiẹ̀ jẹ́ pé comedy ni ẹ̀gbọ́n mi ṣe. Hey! So ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, àwọn èèyàn pè fún ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní beach, mọ̀ bọ́yẹ gbọ́, tí wọ́n bá bàn lọ́wọ́ àwọn Fúlàní kan tó wá sí beach.
Sọ yẹ kí wọ́n jẹ́ kán tún wọlé padà. Wọ́n gbàgbọ́n yẹn lọ́wọ́ wọn o, wọ́n kò lẹ̀ o. Ṣé wọ́n ó gbé fún ọ̀tán bá ti ń darí lọ padà ni? Because kò yé èmi ń tèmi o. Mò ń bọ̀ o. So now, àkọlé tó wà lọ́wọ́ àwọn èèyàn, ó jẹ́ àkọlé tí gbogbo wa need, ó jẹ́ àkọlé tó iṣẹ́ fún tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó dẹ̀ jẹ́ àkọlé tí kò bá dì rárá. Lóòótọ́, àwọn kan náà kọ kò tiẹ̀ kò sákọlé tí ò bá gbà mú, end bad governance. Ó dìbẹ́ lórí ojú tí kálukú bá fi wò ó. Bẹ́ẹ̀ bá sọ wípé Tinubu ń gbìyànjú, àwọn tí ó kó sòdí ńkọ́? Àwọn tó ń jọ ń ṣèjọba ńkọ́? Àwọn gómìnà ńkọ́? Àwọn tó wà nílé ìgbìmọ̀ asòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ńkọ́? Àwọn tó wà nípìnlẹ̀ ńkọ́? Tinubu rescued his children. Àwọn eléyìí, Federation of Informal Workers Organization of Nigeria: poverty fuels insecurity. Invest in social protection, invest in people, rescue all victims, not just VIPs. Are you telling me bí àwọn àkọlé wọ̀nyí ò ní message to pass across? Lágbára Ọlọ́run, gbogbo wọn ni, not just VIPs. Bọ́sọ̀ mẹ́lòmíì ló kú o, wọn á gé yẹ̀yẹ́, wọn á dákẹ́ o. Wọ́n jí àbúrò ọmọ àbúrò Adélábù gbé, gómìnà rè kí n lé. Lóòótọ́, gómìnà Ṣèyí Mákindé ti ó ń gbìyànjú o, ṣùgbọ́n àti ìgbọ́ positive feedback lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé yìí. So ó ń làwọn abiyamọ kan wá jáde fún lónìí. Normally, ká níbi tó orílẹ̀-èdè ti dáa ni, àwọn ibi tó ti yẹ ká wà proactive, ibi tó yẹ ká wà active, àkín wà active ńbẹ̀. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, throughout the federation ló yẹ káwọn èèyàn jáde lónìí. Ṣùgbọ́n bàbá tó ń sọ bẹ́ẹ̀, hypocrite ni wá, a jẹ́ pé ìkà ni wá, torí pé ńgbà tí ń ṣẹlẹ̀ lókè ọya, ọjọ́ mélòó la fi jáde? Lóòótọ́, a jáde lásìkò tàwọn Chibok. Lóòótọ́, a jáde lásìkò tàwọn ọmọ iléèwé kan tí wọ́n tó pọ̀ tí wọ́n kó. A jáde lásìkò Deborah. Ṣùgbọ́n gbogbo ọmọ tí wọ́n tó ń padà kó, àwọn èèyàn tí wọ́n ń jí gbé, mélòó ńlá jáde sí again? Ntí gbogbo wa ń sọ ńgbà náà ni wípé òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀. A ní gbogbo tó bá dé bá wọn lókè ọ̀yà, kí wọ́n máa dáràn. Ntọ́ bá dé bá wa nísàlẹ̀ ń bí, báwọn náà bá sọ wípé ká máa dáràn, á jẹ́ pé wọn ò kọjá àyè, wọn ò sì jẹ̀bi. But èròǹgbà mi ni pé ní gbogbo South West ló yẹ ká protest, ló yẹ ká protest ìṣẹ̀lẹ̀ yìí. So now, save school, save future. Schools should be sanctuaries, not crime scenes. No child should fear school. Makinde, where are the children? End insecurity now. Tinubu, rescue the children. Sowore ló gbé "Stop kidnapping our children" ló gbé dání. Ah, mi ò rí lè dáadáa. Àwọn èèyàn kan kọ kínní kan, "No Sharia now." Okay, bóyá government should end Sharia now. Where are our children? So now, to the best of my understanding, all of them done so well. Àkọ́kọ́ ní láti risk ẹ̀mí wọn pé wọ́n jáde. Gbogbo àwọn tó tú jáde yáyá, tó tú yáyá jáde, tán dà gìrìgì káàkiri, tí wọ́n ń sáré àsápajúdé káàkiri, tán fi tajútajú sí lójú yìí, kò sọmọ wọn nínú àwọn tí wọ́n jí gbé o. Ẹ jẹ́ ká máa appreciate àwọn èèyàn tó bá kó ipa kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ ká máa ní personal hatred, because mò ń rí àwọn message kan, mò ń rí àwọn comment kan táwọn èèyàn fẹ́ mọ̀. No, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣe é. Lóòótọ́, àwọn tí ọmọ wọn ń bẹ́nu gbó ni wọ́n ń nìkíní ọ̀hún dùn jù, nìkíní ọ̀hún ká lára jù. Pàpà síbẹ̀síbẹ̀ náà, èyí fún wa ní positive initiative, at least pé àwọn kan ń rò nípa tọmọlàkejì.
Gómìnà Ṣèyí Mákindé, àwa náà ń béèrè wípé, where are our children? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, à ń béèrè lọ́wọ́ yín sà, where are our children? Okay, so now, insecurity lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti kọjá bẹ́ẹ̀ o. Tìṣẹ̀lẹ̀ tí beach lélẹ́yìí o, mọ̀ bóyá yìí náà rí o. Suntan Beach Resort, Badagry.
We have a serious issue in our hand. We are coming here for amusement. See what is
We have a serious issue in our hand. We are coming here for amusement.
And what Aboki are bringing. See what they are holding. Ammunition. You are coming somewhere for amusement and you are coming and this is where you have thousands of people coming. Look at it over there. Coming to have fun. I have a serious experience inside where they are pressing the yansh and breast of our ladies. Because they have not seen things like this before. We have to thank the security. Kudos to the security men on the gate here.
So àwọn tó wà lẹ́nu géètì ni wọ́n ń ṣáàjì wọn ló jẹ́ kí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára wọn, then bí àdá oríṣiríṣi. Now lónìí, ah, ok, àwọn kan ṣèwọ́de lọ́yọ̀ọ́ náà, àwọn mùsùlùmí, àwọn ẹgbẹ́ ìmáàmù àtàwọn ẹgbẹ́ àfáà, àwọn náà jáde lónìí nítorí àwọn ọmọléèwé tí wọ́n jí gbé lọ́yọ̀ọ́. Ẹgbẹ́ àwọn ìmáàmù àti àfáà bẹ Ọlọ́run lọ́wẹ̀ sí àwọn agbébọn. Ẹgbẹ́ àwọn ìmáàmù àti àwọn àfáà nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ ìjókòó àdúrà tó gbóná janjanjan báyìí nítorí àwọn ọmọléèwé àti àwọn tíṣà tí wọ́n jí gbé nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní àwọn fẹ́ kí wọ́n gba ìtúsílẹ̀ kíákíá. Lọ́jọ́ àìkú Sunday yìí ni ìjókòó àdúrà ọ̀hún wáyé ní yídì tí wọ́n ti ń kírun tó wà ní agbègbè Agodi nílùú Ìbàdàn. Wọ́n ní ìkórí àdúrà náà kò sẹ̀yìn bí àwọn ọmọléèwé àti tíṣà 46 yóò sì mórí bọ́. A ti sọ fún pé àdúrà kọ́ ló gbà. Now, eléyìí ní àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí tó ga jù lágbàáyé. Àkọ́kọ́, Islamic State; ìkejì, Hamas; ìkẹta, Jamaat Nusra al-Islam wal Muslimin; ìkẹta, ìkẹrin, Al-Shabaab. Muslims are not terrorists, but terrorists are Muslims. Sakata pàrálàgbà làásìntọ́. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá tí Ọlọ́run ò jẹ́ kí ẹ gba ẹ̀sìn sódì, ẹ tètè gbé ogun ti àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ń pè fún Sharia law nílẹ̀ Yorùbá. Kò sí ohun tí ọmọ aládé fẹ́ fi òfin ilẹ̀ Lárúbáwá ṣe. Tá a bá gba òfin ilẹ̀ Lárúbáwá láàyè nílẹ̀ wa, a ti sọ ara wa di ẹrú Àràbù pátápátá nù. Ogun àwọn alákatakítí ẹ̀sìn mùsùlùmí yìí ti ń tú ìlú mọ́ wa lórí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá torí ẹ̀sìn jẹ́ káwọn Fúlàní agbébọn yìí gba ilẹ̀ wa, gbogbo wa náà láwùjọ jẹ ìyà rẹ̀. Lónìí ni mo bá fọ́nrán kan pàdé níbi tí ọba wa nílùú Ìwó, Sheu Abdulrasheed Adéwálé Àkànbí, tí wọ́n ti invite àwọn, ṣé àpè wọ́n ń jàǹdùkú àbí àmọ́ pé wọ́n ń jàǹdùkú? Wọ́n invite àwọn, well, wọ́n invite àwọn Fúlàní. Bàbá yìí pè wọ́n ní ọmọ Ìwó, ọlọ́mọ Ìwó ni wọ́n, torí pé wọ́n bí wọn sí Ìwó, wọ́n bí bàbá wọn sí Ìwó, wọ́n bí àwọn náà sí Ìwó. Ó wá ní kò sí ẹni tí ò kí ń ní ọmọ líle. Ó rí fáàsì wọn àṣọ ọmọ líle, pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ líle. Ah, oh. Tósìn, open phone ẹ, fídíò yẹn.
Fídíò Olúwo yẹn bá mu wá. Sọ́ọ̀rì, ẹ má bínú o, kí n play ẹ̀ ló máa dáa. Bá a ṣe ń wọ̀rẹ̀ ẹ̀rọ káàkiri nu o. Ok. Ọ mo ti close ẹjọ́. Mo wá. Ok.
Táwa fi pè é, ẹ̀yin tí wọ́n sọ pé ẹ̀yin ọmọ wa tẹ́ lé díẹ̀.
N táwa fi pè yín, ẹ̀yin ọmọ wa tí wọ́n sọ wípé à ẹ lè díẹ̀, that means ọmọ wípé jàǹdùkú ni wọ́n, ó dẹ̀ invite wọn, ó romance wọn, kò síbi tí àwọn fẹ́ lé wọn lọ, wọ́n ń bá wọn gbé, ṣùgbọ́n kí wọ́n má ṣèjàmbá fún ìlú Ìwó. Ṣé tí wọ́n bá fẹ́ ṣèjàmbá, wọ́n wá sọ pé àwọn ó ṣèjàmbá. At the end of the day, tí jàmbá bá ṣẹlẹ̀ ní Ìwó, wọ́n á ní kì í sáwọn Fúlàní táwọn wà ń bẹ̀, wọ́n á láwọn Fúlàní àtọ̀rìn wá ló ṣe nǹkan ìjàmbá sí Ìwó. Kí ló dé tó ń parí tó ń parẹ́ báyìí? Ìṣẹ́jú mélòó ló fi ń close kínní náà? Ah, ah. Sáré mu wájọ, ìṣẹ́jú mélòó? Ah, ah. Kò sọ̀rọ̀. Oh.
Ẹ̀yin tí wọ́n sọ pé ẹ̀yin ọmọ wa tẹ́ lé díẹ̀. Tí mo sì mọ̀ pé ọmọ mi ní.
Ó sì mọ̀ pé ọmọ rẹ̀ ni wọ́n.
Kò ẹ̀ pẹ̀lú mi, bàbá yín, bàbá bàbá yín, gbogbo ẹ̀ ibi yẹn bí yín sí. Sọ wípé wọ́n á ní lè yín sí. Bí mo lè yín ẹ̀ padà wá. Bí mo máa tẹ̀ ẹ̀ lé yín sí. Mo ní mo lè fẹ́ lọ. Bóyá àwọn èèyàn ọmọ tán àwọn Fúlàní tí wọ́n wà nílẹ̀ tí a àwọn èèyàn ọmọ tán wọn ọmọ ìlú ìní ẹ má ṣe bí sí Ìwó ni ọ àti nígbà mo dá kọ pé mo gbọ́ nísìnyí, ọmọ ìlú òní ọ, ọmọ ìlú òní ọ, sọ ọmọ ìlú mi nígbà tó sì mọ̀
Àwọn ilé ò burú ju nǹkan mìíràn lọ.
Tó bá ṣe bí sí wò ta ló ṣe bí sí.
Wọ́n kàn ń wò náà ni pé kí ni ń ṣe máà nìyí.
Ìwó jọ ni wá. Torí ẹ gbogbo àwọn tá ń wá láti igun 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 ni mò ń pè. Ẹsẹ̀ yìí nìkan ni mo pè wọ́n. Àwọn tí wọ́n wà ní igun Olúmọ̀nà náà. Àwọn tí ọmọ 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 tó gbogbo yín lọmọ tó dáa. Nǹkan kan ní máa ń mú ọmọ.
Wọ́n fẹ́ sọ pé àwọn ọmọ tí ó le, àwọn ọmọ tí ò dá, gbogbo yín lọmọ tó dáa.
Ebi pa àbí nǹkan kan bí bàbá rẹ̀ ọ̀tọ́jú.
Bóyá nǹkan kan ń dùn ún, àbí bóyá ebi ń pa, àbí bóyá bàbá rẹ̀ ò tọ́jú ẹ̀. Tí bàbá rẹ̀ ò bá tọ́jú ẹ̀, sáwà ní ká bá tọ́jú ẹ̀ ní ilẹ̀ Yorùbá. Bébí bá ń pa, sáwà ní ká wá ń jẹ fún un. Sáwọn ọmọ wa tiwa tẹ́bi ń pa, àwọn Fúlàní ló wá ń jẹ fún wọn. Bí nǹkan bá ń dùn ún, kí ló dé tí ò lọ complain fáwọn tó bí lókè ọya tàbí fáwọn ará ẹ̀ lókè ọya? Ah, ah.
Ẹ̀mí kejì gbogbo tí wọ́n bá sí pé ẹ jẹ́ ká jọ sọ. Ṣé ti gbọ́?
Gbogbo tí wọn bá ṣe fẹ́, jẹ́ ká jọ sọ.
Máa jọba ká sì máa gbàbọ̀dè fún ìlú wa. Ọmọ àlè ní gbàbọ̀dè fún ìlú ẹ̀wọ̀n lẹ́ẹ̀. Má gbàbọ̀dè fún ìlú yìí, má gbàbọ̀dè fún wò ó. Nítorí gbà mo bí yín nìsín ẹni wò ni. Tó sì jẹ́ pé ẹni bàbá yín àbí bámu yìí. Níbo ni wọ́n ti wá? Ìwó bàbá rẹ̀ ń bọ̀ ni wọ́n ti fi.
Ìwó náà.
Ìwó náà ni ẹbí bàbá rẹ̀ sí. Bàbá bàbá rẹ̀ ń kọ́.
Ìwó náà ni aláàjì ni wọ́n lè mẹ́lẹ̀.
Aláàjì wọn lè mẹ́lẹ̀ o.
Ṣùgbọ́n ọmọ Mo lè jẹ́ kó bá ilé ọ̀dọ́ pè, mo lè jẹ́ kí baálẹ̀ òkè pè, mo lè jẹ́ kí ọmọ olóyè àtọmọ bá pè, mo lè jẹ́ kó lúwẹ̀ẹ́ ká pè, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rí ìfẹ́ mi sí i gẹ́gẹ́ bí bàbá. Wọ́n yẹn lè pé bàbá bàbá o, ẹ̀mí ni bá ẹ̀mí náà bàbá ni bàbá bàbá bàbá.
Ẹ wo now, Olúwo ni bàbá bàbá àwọn tẹ̀rọ. Ó ti jẹ́ kí wọ́n mọ̀ wípé òun nífẹ̀ẹ́ wọn, òun dẹ̀ show love sí wọn. No problem, kò sí wàhálà. Ọlọ́run ni ó ṣàánú ra nílẹ̀ káàrọ̀ òjíire. Now, eléyìí tó gbé mi wá gangan bẹ̀ pápápá, òun náà ní ti wow, òun náà ní ti ọ̀rọ̀ tí àwọn ọmọdé tí wọ́n jí kó lọ sínú igbó àti ti protest tó ṣẹlẹ̀ nílùú Àbújá lónìí. Sowore ń díbọ́n ni o, Sowore ò díbọ́n ni o, range tí wọ́n ti yin tajútajú síbi tí Sowore wà, distance yìí ò pọ̀ rárá rárá. So kí àwọn ọlọ́pàá kí wọ́n máa dá nǹkan sáwọn èèyàn lára. And again, èmi ò rò pé gbogbo ìgbà náà là ní fààyè gba protest. A lè fún wọn ní gbèdéke. Ok o, ibi lẹ lè dé o, ẹ má kọjá bí. À ń bọ̀sibọ́sí àwọn tó protest, wọn ò kọjá ìyá ara wọn, wọ́n dúró sójú kan, wọ́n dẹ̀ gbé placard wọn sókè, wọ́n dẹ̀ ná.